Gbogbo àwọn ènìyàn ni wọ́n ti ní ó ṣeé ṣe tó bá jẹ́ pé Bukola Arugba, tó bá jẹ́ pé ó ṣì wà lọ́ọ̀dẹ̀ Dàmọ́lá Ọlátúnjì, ó ṣeé ṣe kó ṣe pé irú aṣọ tó wọ̀ lọ síbi movie premiere, ó ṣeé ṣe kó jẹ́ pé yóò dá lẹ́kun pé ìfẹ́ kó wọ̀ọ́rọ́ aṣọ yìí. Ṣe mọ̀ pé Bukola Arugba òun àti Dàmọ́lá Ọlátúnjì wọ́n ti jọ fìgbà kan jẹ́rìí ìyàwó àtọkọ, ṣùgbọ́n o pẹ́ǹtùká ó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì. Ẹ̀yin olólùfẹ́, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yin wọn ẹjọ́ ẹ bá tẹ subscribe button, ikú aya ikú ọmọ ìkankan bẹ̀ kò ní wọlé tọ̀ wá, pẹ́ǹtùká kò ní ṣẹlẹ̀ láàrin ọkọ aya àti àwa náà. Ó lágbára o. Ṣe mọ̀ yìí pé ṣùgbọ́n kó tó di páàtì ẹ̀ máa lọ, ẹ gbọ́, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan tó jẹ́ pé àwọn eléré orí ìtàgé ilẹ̀ wa tó jẹ́ pé ìgbéyàwó wọn kì í sábà pẹ́, tó fi jẹ́ pé pẹ́ǹtùká ó máa ń ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì? Ṣé ká sọ pé wọn ò gbọ́ra wọn yé ni? Ó lágbára o. Ẹ drop comment, kí lẹ̀yin lérò? Ṣé ẹ lérò pé ó yẹ kí Dàmọ́lá Ọlátúnjì òun àti Bukola Arugba kí wọ́n tún jọ máa ṣe tọkọtaya, kí wọ́n parí ìjà wọn? Ṣé ẹ lérò pé ìjà náà lè parí? Àbí sẹ́yìn lérò pé tó bá jẹ́ pé ó sì wà lọ́ọ̀dẹ̀ Dàmọ́lá Ọlátúnjì, ẹ gbọ́, ṣé ó lè gbà kó jẹ́ pé kó wọ irú aṣọ eléyìí tó wọ̀ lọ síbi movie premiere náà? Ó yá, ẹ lọ sí abala àríwísí, ẹ tẹ comment tìyín síbẹ̀. Ó lágbára o. Ẹ má gbàgbé